Ẹ kúṣẹ́ náà. Ẹ ti máa ṣe wàhálà látàárọ̀, ẹ ti máa kó gbogbo ẹ̀ síbí, kó gbogbo ẹ̀ sọ́hùn kó lè dàbí. Ah, ṣé tí wàá wá nǹkan jẹ báyìí?
Ẹ ìyàwó mi ti gbé nǹkan lé náà, so by ṣe ń try láti settle in, oúnjẹ máa tó ready, á jẹun.
Ó dáná ẹ̀dá. Ẹ mo ní kí n mú lè wá kí n fi ṣe àlejò yín pé kẹ́ bá mi manage ẹ̀ o.
Ah, ẹ bá má ṣe yọnu.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ ṣé gan ma, I mo really appreciate it.
Mo dẹ̀ wá ní pé kí n fi wákàtí ọ̀wọ̀ yìí polówó fún yín pé èmi náà ń tajà o. Gbogbo nǹkan tẹ kó dání yẹn, bó jẹ́ bisikíìtì lẹ fẹ́ rà, mineral lẹ fẹ́ rà, núdù lẹ fẹ́ rà ní, epo ní o, òróró ní o, gàrí ní o, gbogbo nǹkan tẹnu ń jẹ pátápátá, gbogbo ẹ̀ pátápátá ni mò ń tà. Ṣọ́ọ̀pù mi inú yàrá mi bẹ́ẹ̀ náà ló wà.
Imagine!
Ṣé ẹ gbádùn ẹ̀? Ẹ ti ń kó jẹ dáadáa. Ìgbẹ́ mi ló wà ń bẹ̀ o. Ẹ̀yin lẹ ní adìyẹ tó ń yàgbẹ́ káàkiri ẹnu ọ̀nà lẹ́nu ọ̀nà. Èmi ò ń sàdìyẹ, mi ò nádìyẹ rárá. Àmọ́ ìgbẹ́ burúkú wà ń di èmi náà. Ṣé náà stupid ni? Ẹ ti ya wèrè mọ́ tilẹ̀.
Landlady, ọmọ ìgbẹ́ ìwọ ló defecate sí ẹnu ọ̀nà mi bíi tó keep ẹ sí báyìí.
Ẹ wọ, ẹ fọ́ ike ọ̀dà mi fún mi kẹ́ gbé wá bá mi lókè. Àwọn wèrè ọmọ yìí bò
Hey, Chineke mo o. Somebody come and rescue me. Landlady, but this is wickedness and callousness now.
Ẹ ṣe bọ́ọ̀tà kẹ́kọ̀ọ́jú sí mi. Ẹ bọ́ọ̀tà kẹ́kọ̀ọ́jú sí mi ní ẹ̀yìn rí kankan nínú ilé yìí. Màá bá yín mú kan sílẹ̀. Èmi mo sọ.
Àwọn ọmọ tèmi ò ní ṣòfò. Ọmọ mi ò ní ṣòfò. Even sef, èmi gan mi ò ní ṣòfò.
Ọmọ ẹ̀wọ̀n náà ní ṣòfò. Ọmọ ẹ máa ṣòfò lójú ẹ̀mí ẹ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ọmọ tó bá ti ń rí àgbàlagbà fín, ẹni tó ju ìyá ẹ lọ tó ń pè lájẹ, ọmọ yẹn máa padà ṣòfò dànù.
Hey.
Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ sí àwọn ọmọ. Ẹ̀yin náà máa bí tiyín o.
Ẹ mi ò bímọ tó rẹ̀ ń sọ Yorùbá rẹ̀ tí yẹn ti ká báyìí sìn. Mi ò bímọ, mi ò dẹ̀ fẹ́ bímọ. Ẹ̀yin tó yẹ pé òṣì lẹ́ ń ṣe káàkiri, òṣì rádaràda, ẹ̀hàn bára yín sùn, bára yín lájọṣepọ̀ káàkiri, ẹ sọ pé torí ọmọ kan kò kí ń ṣọmọ. Lórí burúkú ni gbogbo yín, òṣì lẹ́ ń ṣe.
Èèyàn mẹ́ta mẹ́ta kò lè dùn lódì méjì mẹ́jọ.
Òwe tó wà ní ilé wọn tó kọ̀ wọn tiẹ̀ tún bá yàn rajà mọ́. Mo fẹ́ pẹ̀lẹ́ ìbáyọ̀ lọ.
Lọ́wẹ́lọ́wẹ́ lòun sọ̀rọ̀ mi ọ́.
Ẹ wá, kí ló fa ogo rubbish yìí náà? Kí ló tẹ lọ́rọ́ yẹn sún generator mi? Kí ni gbogbo eléyìí náà? Rubbish wo lẹ bá mi perform yìí náà? Ẹ wò, ẹ bá mi dánwò lè wò láyéláyé.
Samson, ṣó yá wèrè ni? Ìyẹn ló já wọlé wá bá mi tó ń kígbe tó ń fẹ̀ fún bí olórí burúkú. Tí n bá pariwo lé lórí ìsìn, tí n bá pariwo lé lórí pé o ti jí 1 million mi, ta ló fẹ́ gbà ilẹ̀ lọ́wọ́ mi? Samson, ṣé mo ti wọ́n ọ̀nù ẹ tí mo ti sọ pé jẹnẹrétọ̀ lórí burúkú tó ń tàn ó ń disturb mi? Kí ló dé sẹ́yìn ni mo wà ní? Ọ̀sán ẹ̀tàn jẹnẹrétọ̀, àárọ̀ ẹ̀tàn jẹnẹrétọ̀, ìyálẹ̀ta ẹ̀tàn, alẹ́ ẹ̀tàn, òru ẹ̀tàn.
Ẹ wò, èmi ni mo ní generator mi. Ìgbà tó bá dẹ̀ wù mí ni mo lè tán. Ṣé ti gbọ́?
Sámú òbí ẹ̀dá, wọn ò bí ìrandíran tíran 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 ẹ̀dá. Ṣé inú ilé tí babaláku bàbá ìrandíran ẹ kọ́, ṣé òun ló ti wọ́n tan jẹnẹrétọ̀ nígbà tó ń wù ẹ́? Kẹ́mi má sùn má bì. Mo fi alẹ́ sílẹ̀ fún yín pé kẹ́ máa tan jẹnẹrétọ̀ torí òru. Màá tún wá ní pé kí n sùn ní àárọ̀ àti ọ̀sán kẹ́ tó gbé ariwo jẹnẹrétọ̀ yín dé lálẹ́. Gbogbo ẹ̀ tún máa ṣe gírígírí gígí, ẹ gbágbágbágbágbá, ẹ máa fẹ́ wo disturb mi. Ṣé fẹ́ pàyà yín dànù? Ẹ tẹ̀ wo ibi tí epo yìí dé náà. Ah! Kíre! Kí ló ẹ mú? Ẹ mú ògùn nínú jẹnẹrétọ̀ mi! Ta ló dọ́rọ́ eléyìí wọ̀ láṣà?
E choke abi e no choke? E be like say e choke o. Mo ti gbé generator yín travayé. One one. Èmi kọ́lù.
Ah! Màá máa bọ́mọ ìwọ ẹ̀wọ̀n o. Màá make sure wípé o lọ nothing less than 6 months nínú ẹ̀wọ̀n nílé ṣá. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ìwọ dẹ́mu sí jẹnẹrétọ̀ ti tẹ̀mí. Ayé ẹ má sì bàjẹ́ Samson. Tí ẹ sì mú jẹgẹjẹgẹ. Ìyá! Ẹ! Mo ń bọ̀. Kọ́ wá kí n lọ jẹ́ lẹ́yìn lọ. Wọ́n